Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Tí èèyàn bá ń ta ọjà, àwọn tó ń ta ọjà leléyìí o, tó ní business ní Nàìjíríà, tí èèyàn bá ń ta ọjà, a máa rí i pé wọ́n máa ń kóyàn mọ́ra, wọ́n máa ń lọ́yàyà, wọ́n máa ń ṣeré torí wọ́n fẹ́ kó padà wá ra ọjà lọ́wọ́ àwọn. Wọ́n ń fojú pààyàn rẹ́. Ìgbà míì, ó rajà lọ́wọ́ wọn o àbí ò rajà lọ́wọ́ wọn, wọ́n máa respect ẹ̀, wọ́n á bẹ ẹ ṣeré, wọ́n á tún rán ẹ létí pé àwọn máa ní nǹkan báyìí o, tẹ bá nídìí ẹ̀, àwọn ń ta ọjà. Àmọye wọn ló wà lórí Facebook tó ń polówó ọjà, tó yẹ pé irú àwa báyìí á jẹ́ ọ̀rẹ́ wọn, even though a sí Nàìjíríà, but tá a bá rí èèyàn tí ó fẹ́ ra nǹkan ní Nàìjíríà, a lè sọ ẹ lọ bá lágbájá báyìí o, ó ń ta ọjà. But abroad níbí ni mo máa rí àwọn, especially àwọn Nigerians, tó yẹ pé wọ́n máa ta ọjà, tó yẹ pé they are so full of themselves. Wọn ò lè rẹ́rìn, wọn ò ní ọ̀yàyà, wọn ò lè rí ẹ̀kọ́ kí ẹ o. Ìwọ ló dẹ̀ ń náwó fún wọn. Ìwọ tó ń náwó fún wọn ló kọ́kọ́ máa kí wọn. Wọ́n máa fojú ṣe bẹ́ẹ̀ pé wọn ò rí ẹ rí ni. Àwọn míì àti ẹ̀ tún go further, àwọn òun tọjà fún anybody, àwọn RN làwọn máa ń ta ọjà fún. Ó mà ṣe o. Bẹ́ẹ̀ pé wọ́n ló fẹ́ ra ọjà yẹn fúnra ẹ. Tí o bá ń ta ọjà, whether oúnjẹ ló ń tà ní o, aṣọ ló ń tà ní o, gold ló ń tà, anything tí o bá ń tà, you want people to patronize you, you have to be kind, you have to be cheerful, kò ní good humour, kò lè báyàn ṣeré, kò lọ́yàyà, even though tí wọ́n bá ra ọjà lọ́wọ́ ẹ rí. Ẹlòmíì ò láìkọ́ jẹ gbèsè. Ìyẹn ò sọ pé wọ́n ní ra ọjà lọ́wọ́ ẹ nígbà tí owó bá wà lọ́wọ́ wọn, because priority olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tó tí ì róúnjẹ sílé ń sìn, o ò lè expect pé aṣọ ni first priority àbí bàtà, but tí àyè aṣọ bá yọ, wọ́n á ra aṣọ lọ́wọ́ ẹ̀. Ìwà yàn ni wọ́n máa fi ń ra nǹkan lọ́wọ́ yàn gbà mí. Bó tó bá rí àwọn èèyàn tó ṣẹ́nu ṣúṣúṣú bí ẹni tí wọ́n só pa, tí ó wo yàn bí ẹni pé Ọlọ́run ò ṣẹ̀dá yàn, wọ́n lè ra nǹkan lọ́wọ́ ẹ̀ o. Jẹ́ kí wọ́n máa fojú pààyàn rẹ́. Ẹni tí ó kò ra nǹkan lọ́wọ́ ẹ lónìí, ó lè ra nǹkan lọ́wọ́ ẹ lọ́la. Bí ó tiẹ̀ lè ra nǹkan lọ́wọ́ ẹ, ó lè ràn ẹni tó máa ra nǹkan lọ́wọ́ ẹ, ó lè ràn sí ẹ, ó lè máa sọ̀rọ̀, ó lè jẹ́ àwọn aráàlú ìtọ́ ọmọ ibi tí Nigerian shops wà. Àwọn máa fẹ́ róúnjẹ. Mo mọ Ghana kan o àbí Nigerian kan o, wọ́n ní shop lórí so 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 street, ẹ Google ẹ rí. Wọ́n lè rán èèyàn kó wá rọjà lọ́wọ́ ẹ. Therefore, tẹ bá rí èèyàn, ẹ má fojú pa anybody rẹ́. Ẹ má sọ pé ẹni báyìí ni mò ń tọjà fún, ẹ RN nìkan ni mo lè tọjà fún, doctors nìkan ni mo lè tọjà fún. Dé tó bá wá ra nǹkan lọ́wọ́ yín, ẹ jẹ́ kó ra nǹkan tí a pa àwọn ká. Ẹ má sọ fún wọn pé ẹ aṣọ $100 kò bá ìgbà mu, but ẹ ń tà nínú ṣọ́ọ̀bù yín. Nǹkan tágbára wọn bá ká, ẹ jẹ́ kó rà lọ́wọ́ yín, kó lè tètè sanwó yín, ju pé kẹ́ ẹ ṣe á máa sọ pé ẹ̀ ń gbéra yín lọ sí court àbí ẹ̀ ń búra yín kiri títì. Àìmọye ẹlòmíì ló ti jẹ gbèsè tó ti ra aṣọ tí kò lè lágbára, aṣọ $800 fún 5 years, kò tí ì sanwó dòní. Àwa dìjà láàrin yín, ẹ di pé ẹ máa sáré, ẹ máa sá fúnra yín tẹ bá ríra yín. Ẹ jẹ́ kó ra nǹkan tí agbára wọn ń ká. Ẹ dẹ̀ má fojú pẹ́ anybody rẹ́. Ọjà nìyẹn ń tà. Tí wọ́n bá wọ any shop àbí any stores nílùú yìí, customer service ni pé wọ́n á kí ẹ, welcome, especially irú àwọn Ross for Less yẹn, welcome, wọ́n á kí ẹ, wọ́n náà dẹ̀ dá wọn lóhùn. Ẹlòmíì ò ní dá wọn lóhùn, bẹ́ẹ̀ tó bá tún wọlé lẹ́yìn yẹn, wọ́n á tún kí, because lára iṣẹ́ wọn nìyẹn. You have to welcome people. Ibi tí wọ́n bá dẹ̀ dé shop yín, tẹ́ bá busy, ẹ lè wo onítàn, "I be right with you." Kì í ṣe pé ká ẹ máa fi èèyàn sọ̀rọ̀ ní orí phone 10 minutes, 15 minutes, wọn ò ní ṣe bẹ́ẹ̀ ní pọ́n rí ẹ. Mo ti wọ shop kan rí ní London, lady yẹn ń sọ̀rọ̀ lọ ni. Èmi pẹ̀lú àbúrò mi la lọ sí sọ yẹn. Mo ń wò ó pé ó máa tó máa sọ̀rọ̀, kò máa sọ̀rọ̀. Ìgbà tó yá ni mo sọ fún pé tó bá mọ̀ pé ò ní ṣọ́ọ̀bù ṣí, ó bá ti ṣọ́ọ̀bù yẹn, kéèyàn máa wọ̀ nígbà tó mọ̀ pé ọ̀rọ̀ tó fẹ́ sọ ó wà very very important ju customer lọ. A dẹ̀ kúrò ń bẹ̀. Ṣé kìí ṣe pé ó lose customer that day? Another shop tá a tún lọ, Ó ti pẹ́ o. Mo lọ kí àbúrò mi ní London ni. Mo dẹ̀ fẹ́ ra àwọn oúnjẹ tí mo fẹ́ kó wá síbí. Lady yẹn, ó dẹ̀ ti kú sí, kọ́lọ́un fọ̀run kẹ́. Mo ra nǹkan bíi £250 ní store ẹ̀. Àbúrò mi wá ń bá ṣeré pé, "À, kí lẹ máa fún ẹ̀gbọ́n òun o tó wá láti Amẹ́ríkà, pé wọ́n ra gbogbo nǹkan tó tó yìí?" Ó dẹ̀ lọ sí ibi tó kó plantain chips sí, ó dẹ̀ yọ bag plantain chips méjì, ó dẹ̀ kó fún àbúrò mi. Àbúrò mi dẹ̀ mú plantain chips yẹn, ó dẹ̀ kó padà fún. Ó ní wọ́n ṣe gan kí wọ́n ná £250 lọ́wọ́ ẹ̀, kó fún ní plantain chips méjì. A dẹ̀ lọ sí another store, bóyá nǹkan bíi £15 la rà lọ́wọ́ ẹ̀. Tẹ bá rí lady yẹn, "Ah, àǹtí, kí lẹ fẹ́ jẹ? Ẹ kí lẹ máa mú? Ṣé ẹ mu Coke?" Ájò ó ju owó lọ. Kódà kí wọ́n máa ní ìgbéraga sí anybody, because ẹni tó ní ìgbéraga sí lónìí, ó mọ̀ bóyá òun ló máa ṣokùnfà ọjọ́ ọrọ̀ ajé ẹ lọ́la. Dẹ́ tẹ bá ríyàn, tẹ bá ń ta ọjà, ẹ rẹ́rìn-ín, ẹ ṣàpọ́nlé wọn, kọ́yọ̀ àmà bá yín rọjà. Àìmọye a lot of people tó ń ta ọjà ló ti lose àwọn èèyàn torí ìgbéraga. Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀ ni o. Don't look down on any people. Ìwọ tó ń ta ọjà ló máa kí àwọn tó wá ń ra ọjà lọ́wọ́ ẹ̀, not the other way round. Tó yẹ pé àwọn tí wọ́n ń ra ọjà lọ́wọ́ yín lọ́kọ́kọ́ mọ̀ máa kí yín, lọ́mọ máa kúnlẹ̀, lọ́mọ máa dìde. Ẹlòmíì ò kúnlẹ̀ fún ìyá ẹ̀ nínú ilé. Ààrẹ tó ń ra ọjà lọ́wọ́ ẹ̀ lọ́kọ́ máa kí àwọn èèyàn aṣẹ́nu ṣuṣuṣu ẹ̀ kí wọ́n tó wọ́n ní dá wọn lóhùn, wọ́n tún wá máa bínú pé wọ́n dá wọn lóhùn. Ó mà ṣe o, because ọjà tẹ gbé sílẹ̀, ẹ̀ lè ta gbogbo ẹ̀ fúnra yín. Tẹ bá dẹ̀ mọ̀ pé fẹ́ ta gbogbo ẹ̀ fúnra yín, kí lẹ ṣí ṣọ́ọ̀bù fún? Therefore, this message is for people that have businesses. Ó lè jẹ oúnjẹ, ó lè má jẹ oúnjẹ, ó lè jẹ travelling kìíní ló ń ta, insurance, anything tó bá máa ṣe tó yẹ pé you want customers láti patronize ẹ, you have to be cheerful, you have to appreciate. Mo rántí ìgbà táwọn ìyá tí wọ́n ń ta nǹkan, àìmọye àwọn customer àwọn màmá mi ń gbà yẹn. At the end of the year, màmá mi ó lè ra adìyẹ kó gbé fún wọn. Ìgbà míì, ó máa fún wọn láṣọ lọ́fẹ̀ẹ́. But nísìnyí, tẹ́ bá tiẹ̀ lè ṣe, it's not compulsory kíyàn ṣe, but kíyàn lanu yàn, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹ tó wá ra ọjà lọ́wọ́ yín. Tí o bá wọlé, "Oh, I'll be right with you," with smiling face. Kì í ṣe pé kẹ wú dọdọdọdọ tó yẹ pé ẹni tí ó wá ra nǹkan lọ́wọ́ yín máa feel on at ease láti ẹ̀ ti padà wá ra nǹkan lọ́wọ́ yín. Ọ̀ káwọn èèyàn máa sọ̀rọ̀ yín níta pé àì má lọ ra nǹkan lọ́wọ́ ẹ̀, ó ní ìgbéraga. No, you don't have to be proud. You don't have to be proud at all, because anything tíyàn bá achieve láyé yìí, it's not by your power o, it's by the grace of God. Don't look down on anybody. Be appreciative, be kind. Tó bá dẹ̀ wá, tó bá ná nǹkan lọ́wọ́ ẹ tí wọ́n ra nǹkan yẹn, yín omi pé wọ́n ní padà wá. Àá dẹ̀ máa rí yín o. Bóyá ẹ rí nǹkan tí ẹ fẹ́ rà nísìn, ẹ padà wá o. I appreciate kẹ́ padà wá. Mo rántí ní Peckham or Liverpool market, àwọn òyìnbó ló ní ṣọ́ọ̀bù ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nísìn, àwọn Nigerians ló ní ṣọ́ọ̀bù ń bẹ̀. Ẹnu ọ̀nà wọn ló máa dúró sí, tó máa ní, "Madam, ẹ wọlé, ẹ bá wa wo nǹkan tá à ń tà. Ẹ má lọ, ẹ bá wa wò ó. A ní eléyìí, a ní jacquard, a ní brocade, a ní gbogbo àwọn ọlọ́mọ máa pè yàn wọlé." Ẹ yẹ ká ṣe bẹ́ẹ̀ fúnra wa. Ẹ yẹ ká appreciate àwọn èèyàn, because ìgbà míì, ìgbéraga ó ti pọ̀ jù nínú wa. For what? What are you proud for? Why are you looking down on anybody? Ó máa ṣe ẹlòmíì kò bá ti lọ fáfáfáfà, ìgbéraga yìí náà ni tó yẹ pé ìgbéraga ó máa close doors fún ẹlòmíì ni o, kò ní open doors o. So ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. I'm just advising. Àwọn míì máa gbọ́ náà, wọn ò ní fi lò. Ẹlòmíì dẹ̀ máa gbọ́, máa fi lò, because ọ̀nà rẹ̀ ìgbẹ́ rè. Ẹlòmíì, ìgbẹ́ ló máa kọrí sí. Ọlọ́run má yẹ ká kọrí sí ìgbẹ́ o. Ọlọ́run jẹ́ ká gbóúnjẹ alẹ́ wa fún ológbò jẹ o. But tí wọ́n bá ń ta nǹkan láyé yìí, anything tí wọ́n bá ń tà, kò bá jẹ́ gidi yàn tà, kò bá jẹ́ aṣọ, kò bá jẹ́ flower, kò bá jẹ́ oúnjẹ, anything, yàn láti wà cheerful, yàn láti wà compassionate, ó ní láti lè rẹ́rìn, because ìgbà míì tí wọ́n bá ṣojú kukuku báyìí, àwọn èèyàn mọ̀ ní ra nǹkan lọ́wọ́ ẹ̀, ẹ̀rù tẹ̀ máa bà wọ́n láti bá onítọ̀hún sọ̀rọ̀. Sọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o.
Kí Ọlọ́run bá kó máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.